Hand finally touch people wey get hand for inside Mohbad kpai. My people, hey, hey. No be small matter o, no be small thing o inside this very matter wey I dey tell una like this. So make una come o, make we follow hear people wey dem go enter kirikiri for inside this Mohbad case. There is no two ways about it. Mohbad must surely get justice. Yes o, justice for Mohbad, justice for all. My people, make I no take much of una time. Make una come, make we follow watch this one together. But before then, I still remain una humble girl Keys, na me dey bring una latest of all legit info. If you never subscribe to this channel, I use God name take beg una, make una dey help us dey subscribe. Hit on the notification bell so they go notify you anytime we drop latest ogbonge tori like this. Let's go there, guys.
Let me play these videos to you.
Elegushi Boluana. Okay. Sam Larry Elegushi, Elele, Obele, and host of others.
I'm playing this video. Ẹni tó ń sọ̀rọ̀ yìí gan, wọ́n lè máa mọ̀. Ìgbà táwọn náà ń fight lórí petition yìí, a mọ̀. Kì í má sọ pé a mọ̀, mi ò mọ̀. Tó bá yẹ pé mo mọ̀, máa understand petition yìí. Mi ní sọ̀rọ̀ lórí. But ẹni tó ń sọ̀rọ̀ ìgàn náà lè má tí mọ̀, ó lè má tí understand, because then Bukky Jesse pẹ̀lú àwọn tó gbé petition yìí síta. Bukky Jesse ló ní pé òun ní fídíò èèyàn kan ìgbà tó ń mú ẹ̀kúlé wọlé. Up till now, fídíò yẹn ò jáde o fún evidence. Wọ́n mú èèyàn kan wọlé lẹ́ńkùlé, ẹ̀kúlé ló fi gbà mú wọlé. Àwọn èèyàn náà ṣe gbúrúrú ẹ̀ gbà ẹ̀ gbà gbà. We started calling out of Elegushi, whereas kọ́kọ́ ń pa ẹ̀ ọmọ kọ́kọ́ ń pa ẹ̀ petition tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, listen.
Sam Larry Elegushi, Elele, Obele, and host of others. They were boasting that they work for Ọba Elegushi. Wọ́n rí ọba Ìyànà Pájà ń bẹ̀ o. Wọ́n rí ọba Sango-Ọ̀tà ń bẹ̀ o. Wọn ò dárúkọ Sango-Ọ̀tà. Wọ́n rí ọba Abúlé Ẹ̀gbá ń bẹ̀ o. Àbí kò sọba ní Abúlé Ẹ̀gbá, àbí kò sí kíní ń bẹ̀? Wọ́n rí ọba káàkiri ní Ìkẹjà, lórílẹ̀, lóṣòdì. Ọba Onírù wà ń bẹ̀ o. Ọba Onírù tí wọ́n ń jí ọ̀pá àṣẹ ẹ̀ lọ níjọ́ kìíní àná.
Mo fẹ́ kó see, let me ẹ kàn jẹ́ kí n kàn make it clear. Oh, there is no need of grammar. This case of justice, we can only fight based on evidence. Ẹ má jẹ́ ká tanra wa. Wọ́n sọ pé, wọ́n sọ pé, wọ́n sọ pé will not lead us to anything. A lot of people ti parọ́ fún wa pé àwọn evidence. At the end of the day, up to now, wọ́n on evidence, wọ́n show wa evidence. Up to now, wọ́n ò evidence fún ọlọ́pàá. A lot of people dey ní evidence lọ́wọ́, they are afraid to release it because of anything. Now, everybody fought because of this petition. Let me this petition and let me tell you how it works. Petition yìí kò lọ straight direct sọ́dọ̀ Saheed Elegushi. This petition did not go to Elegushi Kingdom. Petition yìí go straight to Sam Larry Elele Obele. Now, guys, ní street especially, okay, I'm a Lagosian. Èèyàn kan wá ṣẹ̀ mí, let me say Queen of Ajah ṣẹ̀ mí, adẹ̀wà lẹ́kọ̀ọ́. Mo wá fẹ́ dì pẹ̀lú Queen of Ajah, mo fẹ́ jẹ́ kẹ́rù bà, mo fẹ́ fẹ́rù bà, mo fẹ́ ṣẹ̀rù bà pé owó wà látẹ̀kọ̀ fàájà ṣọlá pé ọmọ Èkó ni mí, ọmọ Èkó ni mí. Ṣọlá pé Fáṣọlá òun ni gómìnà Èkó, ìlú mi ló ti wá, ọmọ ìlú mi ni. Anything tí bá ṣe fún ẹ, àṣegbé ni, sàárà, nothing go happen. Are you getting it? Nothing go happen. I'm a Lagosian. Anything tí bá ṣe fún ẹ, kò sí kan tó lè ṣe fún mi. Ẹ máa gbọ́ o. Gbúrúgbúrúgbúrú tó gbé, mo fẹ́ dẹ́rùbà, mo fẹ́ fi orúkọ àwọn èèyàn dẹ́rùbà. Ìyẹn lọ. Ẹni tó wá fẹ́ lọ report, ó wá sọ pé Veron ó wá threaten mi pẹ̀lú àwọn ọ̀rẹ́ ẹ̀. Ó dẹ̀ ń sọ pé ọmọ Èkó lòun, torí pé Fáṣọlá jẹ́ ọmọ Èkó, ó jẹ́ gómìnà Èkó.
Kò sí nǹkan tó lè ṣòun nítorí pé ọmọ ìlú kan náà ni wọ́n. Ọ́ Ambode, ọmọ ìlú kan náà ni òun àti Veron. Ó dẹ̀ pé kò sí nǹkan tó lè ṣe wọ́n. Does that mean pé Ambode ló rán mi kí lọ́nà? Does that mean pé Fáṣọlá gómìnà ló ní pé kí lọ́nà? All because I want to scare him because of family name. Ó dẹ̀ kọ petition bẹ́ẹ̀. Tí bá kọ, tí bá ka petition, tó bá ka petition yìí fún yín dáadáa. They claim that so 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 person send them to come and beat me. They claim, wọ́n claim pé lágbájá ló rán àwọn. The petition did not go straight direct to pé this kingdom send boys to come and beat me up. They claim, Mohbad fún ẹ ti clear síbẹ̀, ó ti sọ síbẹ̀ pé wọ́n claim pé lágbájá ló ní kó wá. That means this petition did not go straight to lágbájá. He know nothing about this petition. Lọ ní side tèmi, nígbà tọ́lọ́pàá interrogate mi, Veron, why tó ṣe allow platform ẹ̀, why tó yẹ sọ báyìí, tó sọ báyìí, tó fún mi ní fídíò? Mo ní based on petition tó wà níta ni mo fi sọ̀rọ̀ báyìí. And mo play video kan ní live stream mi pé woman kan sọ̀rọ̀ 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 nípa olórí. Kò kí ṣe nǹkan tèmi fúnra mi sọ, nǹkan tẹ́ni yẹn sọ ni mo sọ. Due to ìtara tó wà lára mi ni mo dẹ̀ fi sọ̀rọ̀. Kò síbi kankan tí mo ti ní pé anybody máa kú àbí anybody kankan ló ní ọmọ àbí anything. But based on this petition tí àwọn èèyàn dẹ̀ sọ pé wọ́n ní proof, where is the proof? Ó ní wo mi wẹ̀. Ọlọ́pàá dẹ̀ jẹ́ kó yé mi pé, did you know that this petition did not write or did not come direct from this person you are accusing? Mo ní how? But his name is there, his name is there. But did you see a place where they wrote, they claim Mohbad ló kọ fúnra ẹ̀? Kò kí ṣe kọ́ táwọn ọlọ́pàá kọ, Mohbad fúnra ẹ̀ ló kọ. Stamp ọlọ́pàá wà ń bẹ̀. Tẹ̀ ṣe ń fight pé stamp ọlọ́pàá wà ń bẹ̀, ọlọ́pàá ò ṣe kankan. Kò kí ṣe pé torí pé ó jẹ́ ọba lọ́lọ́pàá ò ṣiṣẹ́ ní ti. Nobody is above the law. But àwọn èèyàn tó kọ sórí petition lélẹ̀, ó dẹ̀ fi ṣe example pé kóun jọlọ́pàá, kóun máa tẹ́tí pé ṣùgbọ́n ẹ̀pọ́lọ́pàá lòun, ṣùgbọ́n ẹ̀pọ́lọ́pàá lòun, ẹni tí tó ń bá ṣe òun ṣe gbé kí wọ́n lọ report fún higher authority. Tẹ́ni tí bá wá ṣẹlẹ̀, ṣé nítorí pé òun sọ pọ́lọ́pàá òun ọmọ IG, ṣé ọmọ ní IG ló ṣiṣẹ́ yẹn ni? Mo ní no. Ṣe bóun lòun ṣe tóun kọ tí mo bá jà? Mo ní yes. Ó ní nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. So why are you fighting blindly? Apá mi jábọ̀. Now I'm wrong. Ẹni tó ń ka petition yìí náà, wọ́n lè máa understand, kó jẹ́ ìtara pé ha, orúkọ wà bẹ́ẹ̀ náà, why tí àwọn èèyàn ṣe tí wọ́n máa threaten mi ní díẹ̀. This petition is not like that, and I understand pé some people ti nípa àwọn ní fídíò wèrè tó gbé gan sọ yìí pé ah, Ọlọ́run, ah, tí bá ní rántí gbogbo tí gbogbo kíní ṣe lọ, máa máa ṣe, máa dídí máa call out èèyàn báyìí, máa máa tí bá rí wọn náà, wọn máa fi blow fọ ojú ẹ̀. Mo ní kọ̀ọ̀kan mú mi, kọ́lọ́pàá mú mi again. Màá call out, màá fi picture, màá máa ṣépè fún, màá máa ní kọ́ máa ṣépè fún ni. Àṣọ olórí burúkú ò ní fídíò kankan. Inú máa ń bí mi gbogbo ìgbà yẹn náà, inú bí mi, but due to pẹ̀yìn fans, Veron, talk about this, talk about this. Ṣé àbí compromise? Ṣó ti gba bọ̀dẹ̀? Ṣó ti gbowó lọ́wọ́ lágbájá? Ti gbowó lágbájá? Mo gbowó kankan o. Mo wà play, mo tẹ́ yín lọ́rùn, but inú mi dùn pé ẹ sá ẹ deny me. Fine, thank you, thank you for that. Mo appreciate it. But at the same time, mo mọ̀ pé bọ̀bọ̀ ẹ̀rọ ló pa ń gbà yẹn. Inú ń bí mi, bọ̀ mo lè sọ̀rọ̀ at that point. Tí n bá ní sọ̀rọ̀, They will feel like nǹkan tó ń ṣẹlẹ̀ ń sìn, àwọn kan ń gbèjà bàbá Mohbad, àwọn kan ń gbèjà lágbájá, ó ti dìjà. Nǹkan yẹn ló máa ṣẹlẹ̀ ńgbà yẹn. My fans will attack him. Arifa fans will come back pé, "Ah, Veron is not on the same page with us." Mo dẹ̀ ti mọ̀ pé kíní tó ń ṣẹlẹ̀ yìí, ó máa bà mí náà pọ̀, mo máa gbá kámú. Instead, òun rí mọ́tò, fídíò ẹni tó wà lẹ́kejì, ó rí mọ́tò máa yẹn tó park síbẹ̀, àwọn méjì. Up till now, fídíò sí níta. Òun náà nǹkan tó sọ kò kí ṣe pé nǹkan tó mọ̀ ọ́, nǹkan tó èèyàn kan sọ London ipò òun ní fídíò lòun náà sọ. Up till now, fídíò jáde, no evidence, no evidence. But ibi tí evidence wà, àfilẹ̀. Tó bá jẹ́ Sam Larry ló kọ petition, ó máa lulẹ̀. The only thing tí mo kàn máa ṣe ni pé màá kàn gbé fídíò jáde ibi tí Mohbad sọ pé ẹ ò kọ́ tí Sam Larry ṣe fún mẹ́wẹ́ jẹ, tí bàbá Mohbad náà ti jáde. Mo máa drag ẹ pa, máa drag ẹ pa, máa drag ẹ pa. Tó bá jẹ́ òun ló kọ petition, máa drag ẹ nítorí kó sọ pé tóun bá kú, ìwọ ìyàwó òun ni kò mú àjọ máa drag ẹ ní o. Bọ́ ẹni yìí, no video. Bọ̀ wọ́n ní pé wọ́n ní pé wọ́n ní pé wọ́n ní pé nítorí pé wọ́n ti wà London, wọ́n ní China púpọ̀, so wọ́n lè parọ́. Ìgbà tí wàhálà dé, wọ́n gbé wá gógó. Eléyìí òótọ́ tí mo tún sọ fún yín pé because mi ti ń rí fídíò yẹn tuntun lọ, ẹni náà ní platform, ó ní fans púpọ̀, so nǹkan tó bá ti sọ, àwọn fans ẹ̀ náà máa believe ẹ̀. Ẹni gan lè máa understand tẹ́mi ṣe understand tí Nigerian government eléyìí kò kí n ṣe ọlọ́pàá ló yẹ kí n mọ̀. Commissioner of police ló láyé mi pé, "See, this is it." Tó bá jẹ́ pé ní tó claim yìí ló go direct sọ́dọ̀ ẹ̀, nobody is above the law. But ẹni yìí kò kí ṣe òun náà competition yìí pa ẹ̀, it's just a frame of which àwọn people yìí dẹ̀ ti jáde nínú news pé this boy tó ń claim Ẹlẹ́gùṣì, àwọn ọmọ kò kí ń ṣe bí àwọn. I felt bad that very good day and I prostrated. I'm sorry. Mi ìmọ̀ pé tó ṣe lọ nílé. No dájú pé mo ò mọ̀ ọ́ bọ̀ nítorí pé tẹ́ àwọn fans ẹ lọ́rùn kọ́ má bàa lọ wà mislead. And ìgbà tí wàhálà ẹ̀ jáde, mo ká ọ sókè bẹ́ẹ̀ fans. I appreciate you a lot. Even tí mo sọ pé kí anybody má dáwó fún mi, mi mọ̀ ẹ́ pé ó máa happen. Mo mọ̀ wípé ó máa happen. Kò kì í ṣe pé mo mọ̀, thank you so much. Mo mọ̀ wípé ó máa happen. Mo lè wá ní fi foolishness tèmi kí wọ́n á fi dà yín láàmú. Kẹ́ni oníkálukú àwọn máa sáré gọ́tà, mọ́tò kọlù kẹ̀kẹ́, kẹ́ lọ́ máa dáwó owó tó ì tí ì tó. Ẹlòmíì lè ti last kọ́bọ̀ ẹ̀ kó lọ dá torí pé ibẹ̀ rán owó tó fẹ́ fi jẹun, á lọ dá pé àbọ̀bọ̀ yìí, ìgbà tó ní ó ń fún mi o, ó ń ṣe give away fún mi o, èmi náà láti help ẹ̀. No, kí n má kó yín sí wàhálà. In fact, I did not call my family kọ̀ọ̀kan to engage because it's a handicap fight. I am all alone. Mi ì lè jà, mo ò lẹ́bí tó lè fight ẹ̀. Wọ́n lè lórúkọ káwọn náà dúró tọ́nu ayé. Mo ní tí mo ṣe ní kẹ́yìn fans má dá sí náà, mo ní ẹ̀yin náà má dá sí o, mi ì lọ́wọ́ tí mo lè fi bá ẹni yìí já o. Ẹ̀mí mi ò gbé o, ẹ̀mí mi ò gbé o, ẹ̀mí mi, ẹ̀mí yàrá ya mi ò gbé. Ẹ̀mí mi ṣẹ̀, mi ti tọrọ fún dáhìn jẹ́ṣẹ̀. Tó bá gbẹ̀ṣẹ̀ mi, tó bá gbà, sorry, fine. Tó bá gbà, whatever. Kò dẹ̀ sí yàtọ̀ tá a tún lè jẹ mọ́ yàtọ̀ sí ìta ti jẹ. Kó tiẹ̀ ń ṣe pé ta ti kò ní dá fún ẹ rí. Ó olóyè burúkú ni bọ́bọ́ yìí.
A ò ní kúre ọ̀bọ yìí. Ìyá tí mi ti jẹ́ lórí ẹ̀ bọ́, Ọlọ́run ṣe ìdẹ̀rùn ọ̀nà rí lé ni. Ọlọ́run dẹ̀ ń ṣọba kan. Not that I did it intentional ní ìmọ̀ ni. Ṣùgbọ́n àtẹ́lẹ̀ náà tún wá fẹ́ ṣẹlẹ̀ nísìnyí ìjẹta, mo tètè wá sọ fẹ́yìn yẹn pé don't be misled. Ẹni yìí gan lè máa mọ̀, ẹni yìí lè má rí commissioner of police, ó lè má rí IG rí, ó lè má ní èèyàn tó máa sọ fún pé, "See this petition, báyìí ló ṣe lọ, báyìí ló ṣe lọ." Tẹ́ni ẹ send ẹ̀ sí lọ́ọ̀yà yín, kọ́ kà sí yín létí pé ṣé ẹni yìí ṣó jẹ̀bi àbí kò jẹ̀bi? Lọ́ọ̀yà sọ fún pé no, ẹni yìí ò jẹ̀bi. Ìgbà tí lọ́ọ̀yà títí yín tó interrogate Sam Larry, sórí pé wọ́n sọ̀rọ̀ lọ nípa petition yìí, wọ́n sọ̀rọ̀ lọ sí nípa petition yìí because kò tọ́ ọmọ rárá. So please, people, ẹ má tún jẹ́ ká gbé news tí kò kí ń ṣe òun o. Ọ máa mú ẹ o, tó bá dẹ̀ mú ẹ, ìyà máa jẹ o. Ah! Ọ máa fìyà jẹ o. Sàárà wo Escobar ni ẹ o, ọ máa gbé ẹ ní over 1.5. Oṣù ọ̀bànkà wàá score two goals ṣá o. Ẹni yìí lè wà lẹ́fọ̀ọ́ ẹni kó máa wò mí. Mo sure ẹni tó máa ń listen. Àwọn ẹ̀yẹ́ náà ti lè lọ wọnú DM kan tó lọ tọ́jà ẹ̀, lòun náà fi fire back pé ẹ̀yìn kẹ ẹ fẹ́ jẹ́ tí life mi láíláí. If I have the chance bí ọkọ̀ wọnú DM mi pé I am so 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 person, I stand for this person, nǹkan tó ń ṣe yẹn kò lọ fà, kẹ́ni ẹ gbé screen record yẹn, screenshot yẹn jáde that year, ibùgbọ́n mo kì í kà kò tiẹ̀ sí screen DM mi. Nǹkan tó máa ń kún fún gbà yẹn pé, "Veron, we love what you are doing, send your account number." Mo ò ní reply. Èyí tí máa gbá blocking, máa gbá blocking. Èyí tó máa wà ń bẹ̀, "Veron, I love you," mo ò ní reply. "Veron, I like your program," mo ò ní reply. The next thing ti ṣe fẹ́ lọ fà á já lórí títí ọlọ́dà lọ́jọ́ kejì tí máa tún padà wá lálẹ́ tí mo fẹ́ fa justice ìjà ni mo máa ń rùn. So please guys, please don't be punished again ni o. Wọ́n máa mú ẹ o. Kọ́ bá dẹ̀ ti mú ẹ, no evidence o. Ilé ò kì í ṣe evidence rárá o, kì í ṣe evidence rárá. Mo sọ yìí, mo dúró náà o. Ẹni yẹn, when I was talking, somebody said, "Ìbẹ̀rẹ̀ báwo ló ṣe mọ̀ pé that man did not know anything about it?" The reason why you said that, tí wọ́n ṣe fi kó mọ̀ kankan pa ẹ̀, nítorí pé àwọn kan ti sọ fún wa pé àwọn ní evidence kan fún wa evidence up till now. Yomi lòun ní evidence, 3 second video, ó gbé jáde náà, àbí kò gbé jáde? Ó gbé jáde náà. Why tí evidence eléyìí ṣe wá le láti gbé jáde? Kò sí evidence. That means ẹni yóò mọ̀ kankan pa ẹ̀, ó kàn jẹ́ ilé níyàn táwọn èèyàn fẹ́ forúkọ ẹ̀kọ́ bọ́dì ni. Kò dẹ̀ sẹ́ni tó máa mọ ọ̀rọ̀ ẹni bẹ́ẹ̀ yẹn. Tẹ́mi gan fẹ́ràn tí bá mẹ́ni bẹ́ẹ̀ máa ń gà sọ́nù Èkó level 5 ní Nàìjíríà, ó lọ fà level 5 ní Nàìjíríà. Kò kí ṣe wọ́n fẹ́ bẹ́ẹ̀lì ọ́nà lọ mú level 5 wá o ni mò ń sọ o. Àwọn tó mọ̀ ó yé wọn o. Number 5 ní Nàìjíríà táwa ní 199 kìíní kan kìíní kan kìíní kan kan wọ́n máa sọ pé number 5 ní Nàìjíríà. Mi ìmọ̀ bá lú ẹ, mi ìmọ̀ gómìnà lú ẹ, à ń sọ number 5 ní the whole Nàìjíríà. If you don't know, you don't know. Ẹ̀yin kan dẹ̀ lè fi pé, ah, when is nobody, ọ̀rẹ́ mi ni is now some ọmọ wo kò sọ̀rọ̀ mo mọ bọ message tí mo ní láti pass fún yẹn jọ tó tọ́lọ. Ẹ̀yin mẹ̀kúnnù bíi tèmi báyìí, ẹ̀yin mẹ̀kúnnù bíi tèmi báyìí, nǹkan tá máa jẹ là ń wá. Ẹ ṣáà mọ̀, ẹ má yẹ ká lọ pàdé kan tó máa jẹ wá tọ́ọ̀nì eré gungun wa ẹ alákùá ẹ kò sọ́nà ń bẹ́ẹ̀ o. Distraction lásán ni, kàn ní kankan láti offer wa. And ẹni tó ń sọ̀rọ̀ yìí náà, téèyàn kan náà bá ti sọ fún yín pé òun nẹ́bí olórí burúkú ni, kò ní kankan o. Àrífà lọ́jọ́ kìíní àná, ó dé station, wọn ni ó yá, Bring your evidence na. Evidence don destroy. The person wey give am, wey tell am say e get evidence, no pick call again. The person say e no see evidence again. Abeg, tẹ́ ẹ bá tẹ gbọ́ kankan lẹ́nu mi, ẹ gbọ́ ilé lẹ́nu mi o. Èmi ò kí ń bẹ̀rù, mo ń bẹ̀rù èèyàn, Ọlọ́run nìkan máa ń bẹ̀rù. Kò dẹ̀ sí ìyà tó fẹ́ jẹ wá mọ́ ní Nàìjíríà yìí tó ti jẹ wá. Mo tún wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo fàsìkò yìí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé tí bá rẹ̀ ni máa dọ̀bálẹ̀ fún pé o ṣe, o ṣe, torí pé o ṣe púpọ̀ láyé mi. Tẹ́ bá sọ pé justice for Mohbad ló fún mi lórí rọ̀ o, Elégùṣì gan ló pé, ó pé Elégùṣì ó máa gbé mi lójoojúmọ́ gan, ilé ayé máa better, ilé ayé máa better, torí ọ̀nà tí mi gbà yẹn, ó jẹ́ ń dúró tó jẹ́ mọ̀yàn sí o. Ẹ pé mo dé, mo já GL, kò yẹ pọ́n compensate yàrá ya mi o. Kọ́ọ̀sì sì wà ní kóòtù normal normal, kò yẹ kí n máa sọ fún ìbọn mi mo bẹ̀ yín. O lè má escape ẹ̀, ìyà tó máa jẹ́ jọ tó ìtọ́lọ́. Irọ́ ni gbogbo nǹkan tó wà ní bẹ̀tí, irọ́ yàtọ̀ sí òbèlè òlèlè. Ẹ lé wọn mú, wọ́n ti sá lọ. Èyí tó wà ní Saudi wà ní Saudi, èyí tó wà ní Dubai wà ní Dubai, wọ́n ti jápa. Bọ̀ máàlù tó wà bẹ́ẹ̀, Elégùṣì ẹ̀ kò mọ kọ́kọ́ pa ẹ̀. Wàláì, I swear to God, nínú petition, lórí petition yìí, lórí kinní yìí, kò ní kankan tó ṣe pẹ̀lú ẹ̀ rárá rárá tọ̀. Later mo jẹ̀ tí wọ́n á gbé pé ìgbà tó ń porúkọ yẹn gan, the man even said ẹ fún wọn lẹ̀, wọ́n forúkọ mi, ọkọ̀ fẹ́ fi jẹun ni, just leave them. Not until táwọn olóyè búkú wá pé tọ́ lọ gbé ọ̀rọ̀ ńlá ládé lágbájá pé àwọn ẹ ò mi fẹ́ jà, mo fẹ́ jà. Ọlọ́run bá ti gbé ìjà ẹ̀dá, kí ló lúwa ẹ̀tún bínú fún? Sísá ti gbá ti gbé ìjà ẹnìkan, ẹ sọ fún kí ló lúwa ẹ̀tún sáré fún o. Fi mí lọ́kàn balẹ̀ aláwùrà, kí n ba lè máa rọ́pẹ́ dá. Nǹkan tó má tà mí nìyẹn. Ó ti lọ, ọṣẹ́ ti yí mi, ó ti yí mi nìyẹn. On to the next one. Bọ́ ẹjọ́ tó tọ́lọ́, ẹ má lọ tẹ̀lé pátá yìí. Kí ló máa fún ajá làwà, kí ló máa boko lọ fà aláàkọ́ àǹsí. Mo ti sọ o, mo ti sọ o, petition yìí, ẹ cancel ẹ. Ẹ bá dẹ̀ fẹ́ yẹ kó legit, àwọn wèrè tó kọ síbẹ̀ yẹn, lọ lé wọn mú, ẹ lé wọn mú. Ẹ ní kí sáàni pé wọn kọ́ wọ́n dà kọ́tọ̀dà kọ́ wọ́n dà fún wọn láti lù tọ́wà, kọ́ máa bọ̀, kọ́ wá dẹ́jọ́, kọ́ wá dẹ́jọ́. Sáàni ń bò lè bè lọ́wọ́ pé ṣé na true say send you? Àwọn kan máa ní pé no, no send up. Tẹ́mi kan bá mọ ọ̀rọ̀ èmi kan máa gàzọ́, máa dúró báyìí pé ìyá ẹ́ máa gbẹ́ etí ẹ lọ́tì kò wá kù nínú Lẹ́kí o. Irọ́ dẹ̀ ni, kò mọ̀ ìyá mi rí, kò rí mi rí, kò rí mi rí, kò rí mi rí. Ẹ̀ẹ́ èmi kan máa pariwo, máa ṣe báyìí. Ó lè má dùn mọ́ inú. Òótọ́ ọ̀rọ̀ ó korò, òótọ́ ọ̀rọ̀. Ẹ ti ń pe bẹ̀ràn, ẹ ń ṣojú sókè, ẹ ń pe bẹ̀ràn, ẹ ń ṣo. Mo ń sọ òótọ́ fún yín, mo ń sọ òótọ́ fún yín. Àwọn kọ́dẹ̀ gbọ́n, wọ́n ti understand nǹkan tí bẹ̀ràn sọ, ó yé wọn bàjẹ́bàjẹ́. Àwọn tó wà níbi, àwọn míì wà, wọ́n understand. Ó inú wọn dùn pápẹ́ àbòbọ̀ bẹ̀ràn yìí lásán, wọ́n tún like mi sí pé because wọ́n òye wọn, ó ti yé wọn bí olóyè burúkú, ó yé wọn. Ọmọ nǹkan tí mi sọ rárá, ẹ̀yin tẹ́ ẹ̀ dey understand, my advice yín pé kẹ́ understand, and it's not something that lè debate lé lórí o. Mi máa deny yín o, ẹ lè má deny mi, máa deny yín. Kí ni wọ́n fà á jálá àti máa bókó lọ fà alákó àṣẹ ìyá náà fẹ́ ọ́n ṣò. On to the next matter. Mi fẹ́ play voice yẹn lọ fà. Tó bá fẹ́ fídíò yẹn àbí tó bá fẹ́ petition yẹn, gbọ́gbọ́ ẹ̀ wàá bá níbẹ̀. Ó ti yé. On to the next one. Kí ni wọ́n fà á jálá àti máa bókó lọ fà alákó ẹjọ́. Autopsy alpha, ṣé a ṣe lọ́tọ́sì? Ṣẹ̀ṣẹ̀ ní nǹkan tẹ́ fẹ́ kà fún wa lórí autopsy? Kí là ń dúró dì gbọ̀ngàn? Condition olùkú Mohbad wà gbọ̀ngàn? Abẹ́ ti sìn, ṣe ti sin Mohbad ni tẹ́ẹ̀fẹ́ ká mọ̀? Ẹ jẹ́ ká mọ ẹni tó authorize pé kẹ́ sin o. Ṣé ìyá ẹ̀ ní, ṣé bàbá ẹ̀, ṣé ìyàwó ẹ̀ ní? Ẹ ká mọ̀.
Bá ti sin àbí ó sì wà ní morgue bẹ́ẹ̀ náà ní. I don't want to talk against anybody this night because tí bá sọ̀rọ̀ kókó ọmọ yẹn ó sì wà mẹ́ẹ̀, àwọn family wa ń ṣe báyìí, wa ń ṣe báyìí, kó dá o, kọ burúkú ni o. Ẹ jẹ́ ká máa rí yín pé ẹ feel bad pé òkú ọmọ yín ṣì ń sùn síbẹ̀. Ẹ jẹ́ ká feel pé bí ẹ kàn ti sin gan kọ́tà dẹ̀ rí tó ń bọ̀ ní pé you will tell us you've tried. Kọ́tà rí tẹ́fẹ́ ṣe nìyẹn. Kò dẹ̀ sí rọ́tọ́ lè pa fún family Alọ́ba wípé nǹkan tó wà ńlẹ̀ ó pọ̀ ju nǹkan tẹ́ máa jà lọ. Irọ́ ni o, kò sí nǹkan tó wà ńlẹ̀ tí ò ní tán o, ṣùgbọ́n ògo ọmọ yín kò lè wọ mi títí láéláé. Ògo ọmọ yín ó pẹ̀lú àwọn tó máa ń kọ Guinness Book of Record àbí tó bá wà ní history of Nigeria, ó máa wà ń bẹ̀. Wọ́n á dẹ̀ dá ẹbí yín mọ̀ pé you fight to win. Bọ̀dọ̀ wọn sọ fún pé nǹkan tó wà lẹ̀ ó pọ̀ ju kíní lọ, nǹkan tẹ́ fẹ́ pín, nǹkan tẹ́ fẹ́ pín pọ̀ ju nǹkan tó ṣẹlẹ̀ lọ. Irọ́ ni. Nǹkan tẹ́ fẹ́ pín yẹn máa pín yẹn, máa ná tán, ó máa tán. Tó bá dẹ̀ ti tán, ó ti tán, gbogbo ẹ̀ ti tán nìyẹn, gbogbo ẹ̀ ti tán, gbogbo ẹ̀ ti tán ni o. Kò ségèlè, kò sí nǹkan kan mọ́ o. Ó di aka, ó ti lọ, ó ti lọ nìyẹn. Àwọn méjì là ń fight fún láti bẹ̀rẹ̀. Jẹ́ kí n rán yín létí, kí ló pa Mohbad? Àwọn olófòrò ayé ẹ̀? Those two things is what we are asking for, and everybody ẹ ká bring out our voice. Don't use your voice against each other. Use your voice to talk to government. Use your voice to talk to government. You all have voice, let's speak out. Káwọn ìjọba máa máa wọ pé ṣáwọn tó náà wá justice ni, lágbájá ti lọ ń ta gúgúrú, tàmẹ̀dù ti lọ ń kọrin, eléyìí ti lọ ń ṣe kátàkárà, kí ló tún kù? Ẹ̀rù go and sit down. And this time around, we have opportunity, great opportunity that we can use for the government to listen to us. But tẹ́ bá ti ń split, wọ́n kàn máa mú àwọn èyí tó nílò láàrin wa, wọ́n á mú wọn lọ. Ẹ̀yìn yòókù, wọ́n á ní ẹ̀wà relevant ni o. Tó bá ti tó time election sí, wọ́n máa máa wá sí DM, wọ́n á pè ẹ́ lórí fóònù, wọ́n á mú ẹ lọ, wà lọ ṣe election, wà lọ ṣe campaign. Justice for Mohbad ó ti lọ. Ẹ̀yin tó bá kù, wọ́n á rọ pé kò sí kankan tẹ́ lè ṣe fáwọn sọ̀rọ̀. Case closed. Ọkọ̀ máa di use and dump, use and dump. But this eléyìí tó bọ̀, wọ́n máa listen. Let's bring together our voice and let's fight. This is what we want. Kí ló pa Mohbad? Kí ló fòrò ẹ̀mí ayé ẹ̀? Kí ló ṣẹlẹ̀ sí nínú ilé? Àwọn ọ̀rọ̀ tá a ti gbọ́ láti bẹ̀rẹ̀ tí neighbor ti sọ pé òun gbáriwo nílé ẹ, kí ló ṣẹlẹ̀? Ó ti ń jọ bí ariwo báyìí sí, ẹ̀jẹ̀ ṣe sára Mohbad, ta ló fọ̀? Kí ló dé tẹ fọ ẹ̀jẹ̀ aṣọ tí ẹ fọ bedsheet, tẹ ẹ ká bedsheet? Because ẹ claim pé lóòótọ́ ẹ̀jẹ̀ wà nílé, but bedsheet tí Mohbad sùn sí ni. Guys, wake up. Wọ́n sọ pé lóòótọ́ ẹ̀jẹ̀ wà nílé, but bedsheet tí Mohbad sùn sí níbi tó ti kú ló stain yẹn. Ẹ jọ, nígbà tẹ wá confirm ní coroner yìí pé lóòótọ́ ẹ̀jẹ̀ wà lórí bẹ́ẹ̀dì yẹn, nǹkan tẹ ní bàbá Mohbad rí, ẹni ẹ̀jẹ̀ tó wà lọ́wọ́ ẹ̀ ni. Ìgbà kan dẹ̀ ń béèrè lọ́wọ́ yẹn pé irú wound wo ni Mohbad ní? Ṣé first skin tí ó yẹ kó kò máa red, àbí second skin tó yẹ kó máa kọ́ white kẹ́jẹ̀ tó yọ? Ẹ sọ pé first skin, just small scratch. Ṣé small scratch yẹn máa stain ní bed sheet débi pé ó máa wà obvious pé bàbá Mohbad wá rí pool of blood? Wọ́n dẹ̀ bèèrè lọ́wọ́ bàbá Mohbad pé ṣé ẹ̀jẹ̀ tó ẹ rí, tó bá fi handkerchief nù, ṣó máa soak handkerchief? Bàbá ní pé yes. Wùmí dẹ̀ jẹ́ kó yẹ wá pé just small scratch. Now a ti ń rí 3 seconds video, wọ́n ní 10 seconds, 10 minutes wà, 8 minutes wà. A ti ń gbọ́ gbàgbó nínú ilé. Èèyàn kan náà òun lóun rẹ́jẹ, ó tún lóun rẹ́jẹ mọ́. Àwọn nǹkan yìí, wèrè kan náà nínú àwọn other side olórí burúkú yẹn tó wá nǹkan tó tẹ́ bá bí òun nu nǹkan tó ṣẹlẹ̀ nínú ilé Mohbad, Òun máa gbé jáde. Ẹ má fẹ́ competition, ẹ lọ mú fídíò yẹn, ó wà online. Ẹ fi competition against ẹ pé nǹkan tó ló ṣẹlẹ̀ tó ló fẹ́ sọ yẹn, ó yá, mú jáde. Ó ò ní lọ́wọ́, wọn á gbà sẹ́wọ̀n free ni, ẹ̀wọ̀n free ni. Kó jẹ́ 10 years mo tó ráyè tiẹ̀ máa gbé free. Tẹ bá tẹ̀ fẹ́ mú àwọn èèyàn ẹ̀ nídìí láti máa sáré kiri, kọ́tẹ́ fẹ́ fi gbé wọ́n wà lẹ̀. Ìgbà táwọn yẹn ò fún lówó mọ́, tọ́ọ̀ ṣe tó dáa tó dáa fún mọ́, tọ́ọ̀ gbọ́rọ̀ sí lẹ́nu mọ́, ó ní tẹ bá bí mi nínú nǹkan tó ṣẹlẹ̀ lè Mohbad, máa gbé fídíò ẹ̀ jáde. Ẹ kàn mú fídíò ní bẹ́ẹ̀, ẹ dẹ̀ competition ti pẹ́ gbà, another evidence. Ó wàá ní o dẹ̀ sọ, ó yá, wọnú ilé lọ. Kò lọ fà, kò lọ fà rárá. Èmi ò sí ní láti máa sọ pé wọ́n ti yàn kan mọ́lẹ̀ o, wọ́n ti gbé yàn kan, ṣọ́ ti release yàn kan àbí wọ́n ti release yàn kan. Ó lọ fà fà jù yẹn lọ. Àwọn yẹn fẹnu jẹ́ wáyà lásán làwọn yẹn. Nǹkan tá a fèsì gangan, justice tá à ń wá gangan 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 gangan, nobody is talking about it. You guys have stopped talking about it. Gọ́ọ̀mẹ̀ntì kò sí nǹkan tó kọ gọ́ọ̀mẹ̀ntì pọ̀ mọ́ kúyà sọnù lágbájá tàmẹ̀dù tẹ́ ẹ̀ sọ yẹn kò nǹkan tẹ́ fẹ́ kọ́ ṣe gangan gangan ní kẹ́ sọ. Yes, mo gbọ́ pọ́ fẹ́ ṣe forensic, good. Ẹ gba fóònù ìyàwó, ẹ gba ti bàbá, ẹ gba tàwọn tó wà nínú ilé, ẹ gba sí, ẹ ṣàṣìná, ẹ wo date ìgbà tó kú, ẹ wò sẹ́yìn one month kó tó kú. Àwọn nǹkan táwọn wá wà nù ẹ̀. And guys, mo fẹ́ bẹ̀yìn, tẹ bá rí ọ̀kan tó ń try, ẹ jẹ́ àfìgbàgbọ́ tẹ̀lé. Tí wọ́n náà bá ní nǹkan tó lè ṣe, tó lè fi help justice, ìwọ náà fìgbàgbọ́ ṣe, wọ́n á tún fìgbàgbọ́ tẹ̀lé ìwọ náà. Don't stop this channel because you want this channel to exist. Tí gbogbo àwọn tó ń jà fún justice, the second plan, tí ẹ̀yin tẹ wà lẹ́yìn bàbá tó ń push yín kẹ́ máa bully wọn, or kẹ́ máa bú wọn, kẹ́ máa ṣépè fún wọn, or kẹ́ máa reply wọn, tó bá yọwọ́, tó bá fi ẹ̀yin nìkan lẹ̀, kò sí nǹkan kan tẹ́ lè dá ṣe o. Kò sí nǹkan kan tẹ́ lè dá ṣe. Voice yín ò lè débi kankan. You can't get to anywhere. The man will just answer. Come and dákẹ́. I'm not here to say that one person is looking for money. Ìgbà tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ nípa àwọn fẹ́ ṣe gbá, àwọn máa ṣàwó. No, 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 no. That is not the justice. As far as I'm concerned, if truly you want to fight for justice and you have power, you don't even need Baba Mohbad, you don't need Iya Mohbad, you don't need Wunmi. What you need, ó wà ní coroner. Request for it, listen to it, that petition against you. Ẹ lọ gbé lágbájá, gbogbo ẹ ti wà ní coroner. It's just that you people are not present there, or ẹ̀yin tẹ present ẹ ti gbàgbé. Una don forget, una don forget ni. Báwo gbàgbé wà ní memory, everything wà ń bẹ̀, ó wà ní coroner. Gbogbo àwọn tó wà nílé wọ́n ti wá sọ̀rọ̀, àwọn tó kù nínú ilé ẹ tún kó wọn kán sọ nǹkan tó ṣẹlẹ̀. Ìwọ̀nba àwọn tó sọ̀rọ̀ yẹn, àwọn méjì làwọn, àwọn tó pa Mohbad àtàwọn tó fòrò ẹ̀mí ẹ̀. Àwọn tó fòrò ẹ̀mí ẹ̀, ẹlẹ́rìí wà bẹ̀, witness, eye witness, eye witness wà, stand by.